Gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi o, máa sáré ṣàì fídíò yìí pápápá fún Buhari. Èmi tèmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò lè ṣàdúrà fún Buhari o. Kọ́lọ́un dáríjì mi tó bá pọ́n mẹ́ṣẹ̀ ni. Èmi ò lè ṣàdúrà fún Buhari. Bẹ̀ẹ̀ tí irú Yar'Adua yẹn, nígbà tí Yar'Adua kú, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣe candlelight, mo organize candlelight fún Yar'Adua. Ọlọ́run ọba tó dáyé tó dọ̀run gbọ́. Èmi ṣe candlelight fún Yar'Adua torí mo rí inú Isaiah 57 tó ní, "The righteous perisheth and no man layeth it to his heart, and merciful men are taken away, none considering that the righteous is taken away from the evil to come. He shall enter into peace. They shall rest in their beds, each one walking in his uprightness." Ìyẹn fún Yar'Adua. Bẹ́ẹ̀ fún Buhari, tẹ́ bá lọ sí Proverbs 29 verse 2, ó ní, "When the godly are in authority, the people rejoice, but when the wicked are in power, they groan, they groan." Yes, it's true. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni, kì í ṣe pé tí èèyàn rere bá bọ́ sí ipò nìkan làwọn èèyàn máa ń dunnú. Tí èèyàn rere tó bá ṣaláìsí, àwọn èèyàn á máa sunkún. Bẹ́ẹ̀ tí èèyàn burúkú bá ṣaláìsí, àwọn èèyàn á máa dunnú. Ní ti Buhari, kọ́lọ́un dáríjì mi, kọ́lọ́un dáríjì mi o. Èmi ò rí Buhari gẹ́gẹ́ bí èèyàn rere. Buhari tá à ń wọ̀ yìí gan, controversy wà lórí ẹ̀. Yes, ọ̀tọ̀ ni Buhari tí ọ̀tọ̀ ni Buhari. Buhari jẹ́ sáré jókòó síbà kí sáré farabalẹ̀ ṣe kínní kó tó di pé màá máa tẹ̀síwájú. Ọ̀tọ̀ ni Buhari tó yẹ pé, ọ̀tọ̀ ni Buhari tó yẹ pé wọ́n ní pé ó kú sí London, tán ní pé ó kú sí London, pé wọ́n ti bury ẹ̀ sí Saudi Arabia. Ọ̀tọ̀ nìyẹn. Èmi gangan gẹ́gẹ́ bí ẹnìkan personally, ń tèmi rí lójú àlá tí mo rí, mo rí pé Buhari tó ń present fún wa 2017, mo ti ń sọ̀rọ̀ yẹn pé Buhari yìí o, ó dà pé wọ́n arrange bọ̀bọ́ yìí wá láti Niger ní 2017. Gbogbo ìgbà yẹn ní Nnamdi Kanu sì ń sọ pé Buhari ọmọ Sudan ni, ọmọ Sudan ni. Bẹ́ẹ̀ níwájú Ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run, ọba tí yóò gbúdọ̀ pè jẹ́rìí rọ́, èmi rí wípé Buhari Niger ló ti wá. Wọ́n dẹ̀ ń sọ fún mi bẹ́ẹ̀ pé ẹ wo ẹni tó ń pè ní president fún yín. Bẹ́ẹ̀ náà níyàwó ẹ̀ náà tún jáde, wọ́n tún ní ẹ wo ẹni tó ń pè ní first lady ẹ̀ náà fún yín, ẹ wo ẹni tó ń pè ní ìyàwó ẹ̀. Ìyàwó yẹn, ẹni tó jẹ́ first lady ẹ̀ gangan yẹn, wọ́n á ṣe bẹ́ẹ̀ ní pé òun ò mọ̀ rí. Ọlọ́run bá ń gbọ́, wọ́n wá lọ arrange first lady mi wá. Ìyẹn tiẹ̀ ti lọ ná. Mo kọ́ sórí internet nígbà yẹn, mo kọ́ sí Arise TV. Was it Arise TV or TVC? Arise TV náà ni tí mo comment ẹ̀ síbẹ̀. This is what I see, this is what I see o. Wọ́n ṣe arrange ẹ̀ bẹ́ẹ̀ gbogbo ìgbà yẹn. Wẹ́ Ọlọ́run aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo bó ṣe lọ. Èmi gan mọ nǹkan tí mo rí ńgbà yẹn tán lọ rán DSS sí mi, tán rán DSS sílé mi pẹ̀lú ọ̀kadà ẹ. Ọlọ́run ọba tí kì í ṣe ọba alábòsí, òun ló ní kó lu ẹ̀ má sí ilé. Wọ́n ti mọ̀ pé mi ì léèyàn ẹ. Buhari tẹ́ rí yẹn, èmi ò lè bá wọn gbàdúrà fún Buhari láéláé. Ẹni bí ní Buhari. Buhari tẹ́ pé Yar'Adua ní Yar'Adua mọ́jọ̀kùn mọ́jẹ kòló, ibi tó bá ń jẹ lábúlé ọ̀run ni ó máa bá wọn jẹ. Yar'Adua èèyàn dáadáa ní ẹbẹ̀. Buhari eléyìí, Buhari tá a mọ̀ yìí, Buhari tán gbé wá fún wa yìí, èmi ò lè ṣàdúrà fún láéláé. Ẹ̀yin tẹ́ bá ń ṣàdúrà fún Buhari bó ṣe kú yìí, gbogbo ìdààmú tí Buhari ṣe sáwọn èèyàn, gbogbo aburú tó fi kàn àwọn èèyàn, gbogbo bóyá fòró àwọn èèyàn, tó sọ àwọn èèyàn di aláìlọ́kọ, tó sọ wọ́n di opó ọ̀sán gangan, tó sọ wọ́n di aláìní bàbá, aláìníyá, gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ sí yín. Èpè kọ́ lẹ́yìn tẹ́ bá ń gbàdúrà fún Buhari. Buhari, tó bá délé kó kílé, tó bá dọ́nà má béèrè ọ̀nà. Bó bá wùn ẹ́ kó sọnù, bó bá wùn ẹ́ kó délé, kó má délé. Táwọn ẹni rẹ bá ti délé, àbùṣebùṣe. Tó yẹ pé bí ni Buhari ṣe, gbogbo èpè tá a bá ṣẹ́ fún kò ní mọ àmì, gbogbo èpè tá a bá ṣẹ́ fún ó máa mọ. Àmọ́ tó yẹ pé ire ló ń ṣe, gbogbo èpè tá a bá ṣẹ́ fún, táwọn èèyàn bá ṣẹ́ fún, kò ní mọ. Àmọ́ tó yẹ pé Buhari ẹni bí ni, gbogbo èpè pátá, gbogbo èpè tó ń ṣẹ́ fún àtẹ̀tóun gan fọwọ́ rẹ̀ fà, ó máa mọ ni pẹ̀lú àṣẹ Èdùmàrè. Buhari, bó bá dọ́nà má wulẹ̀ béèrè ọ̀nà, bó bá délé má wulẹ̀ kílé, ó tiẹ̀ lè délé.
Débi tó ti ń bi torí o ò lè rọ́nà lọ lágbára Ọlọ́run. Níwọ̀ Buhari, o ò lè délé. Tó bá délé, wàá jọkùn, wàá jẹ kòló, o ò ní bá wọn jẹ nǹkan tó ń jẹ lábúlé ọ̀run níwọ̀ Buhari. Ẹ wo Buhari, ẹ wo nǹkan tí Buhari ṣe. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? Wọ́n pa Deborah under his watch. Wọ́n pa Deborah, àwọn alákatakítí ẹ̀sìn Islam, wọ́n pa Deborah. Buhari ò sọ̀rọ̀, kò gbin. He couldn't fight for justice. He couldn't defend that lady. He couldn't fight for the justice of the death of that lady. Níyẹn Buhari, ẹ wá ń sọ pé èèyàn burúkú ni. Wọ́n pa ìyá kan náà ní Gwagwalada nítòsí Àbújá ń bẹ̀ yẹn. Wọ́n pa ìyá yẹn ní Gwagwalada ń bẹ̀ yẹn. Buhari ò sọ̀rọ̀. Ẹ wo nǹkan tó ń ṣe ní St Francis Catholic Church ní Ọ̀wọ̀ ní 2023 under the watch of Buhari tó ń pààyàn. Kí ni Buhari ṣe sí? Àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ náà ni his kinsmen, àwọn kinsmen ẹ̀ náà ni àwọn náà ń pààyàn. Ní tèmi tiẹ̀ rí níwájú Ọlọ́run bá májẹ̀mú, mo rí pé Buhari ohun àwọn terrorist yẹn ní nǹkan tí mo rí, àwọn terrorist yẹn, àwọn kí wọ́n ti ń pè wọ́n, àwọn Fúlàní bandit yẹn tó ń pààyàn yẹn, wọ́n dá ohun Buhari mọ̀ nínú ìrántí, nínú àlá tèmi lá. Buhari nìkan ló lè bá wọn sọ̀rọ̀ kan gbọ́. Buhari wá ń sọ fún wọn pé toró ti ń pọ̀ jù. Buhari wá ń sọ fún wọn pé tí wọn bá gbọ́, òun máa gba àwọn èèyàn láàyè láti wá kọlù wọn o. Òun máa gba àwọn Nàìjíríà kínní láti wá kọlù wọn, kóun máa form another military apparatus tó máa kọlù wọn. Àwọn people yẹn ò gbọ́, inú ń bí wọn pé àdéhùn wà láàrin wọn. Bọ́n ṣe bínú wọnú igbó padà lọ nìyẹn lójú àlá. Mo ti sọ̀rọ̀ yìí sẹ́yìn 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 láti 2017. Ó wà lórí Facebook, ó wà lórí kìíní. Mo ti delete àwọn kan gbà tí threat yẹn pọ̀ jù. Ẹ ó wà ní lórí YouTube mi, màá wá jáde. At the end of the day, ìgbà tó máa form àwọn tó máa lọ kọjú àwọn terrorists wà nígbó lójú àlá yẹn, tí Buhari ń para fún wọn pé kán dáwọ́ dúró, àmì pé kán reduce ọṣẹ́ tó ń ṣe, pé àìjẹ́ bẹ́ẹ̀, ó máa gba àwọn Nàìjíríà láàyè láti kọjú ìjà kò wọn o. Àwọn yẹn ò gbọ́. Ohun Buhari nìkan náà dẹ̀ gbọ́, náà dẹ̀ identify. Nígbà tí Buhari máa organize, tó máa ṣe gbogbo ẹ̀, tó máa fi àwọn tó máa dá military sílẹ̀, apparatus sílẹ̀, tó máa dá another military sílẹ̀, body tó máa lọ kọjú àwọn agbénipa ikú burúkú tó wà nínú igbó yìí. Nígbà tó máa lọ bá ní tí wọ́n gbé wọn lé wọn lọ́wọ́ bíi dane gun náà gbé lé wọn lọ́wọ́, bíi dane gun, bíi ayé ìgbà Soldier Blue, bíi dane gun náà gbé lé wọn lọ́wọ́. Mo wá ń sọ lójú àlá yẹn pé ẹ̀wọ̀n nǹkan tó gbélé àwọn people lọ́wọ́ tán ní kán lọ fi kọjú àwọn ẹni ibi tó wà nínú igbó yẹn tó ń pààyàn, bẹ́ẹ̀ ni pé wọn ò dá weapon táwọn yẹn gbé dání, bẹ́ẹ̀ ni pé wọn ò dá mọ̀. Mo ṣáà wo bẹ́ẹ̀ ibẹ̀, mo sọ pé ìparun lé, ìparun lé. Ẹ wo àwọn ìbọn tán kó fún àwọn èèyàn pé kán lọ fi defend ara wọn against àwọn Fúlàní tó wà nínú igbó yẹn. Ẹ wo ìbọn tán fún wọn, bíi dane gun, ṣakabula náà fún wọn, and poorly equipped. Tí mo ṣe rí lójú àlá yẹn nìyẹn. Níwájú Ọlọ́run bá májẹ̀mú, kò pẹ́ náà dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ẹ wá ọ̀bọ̀n ṣe equipped àwọn Àmọ̀tẹ́kùn. Àní Buhari mọ̀ nípa ẹ̀. Ẹni èpè, ẹni èpè ní Buhari, ẹni èpè òun ní Buhari, ẹni èpè àti gbogbo àwọn tó ń support ẹ̀, àwọn láéláé láéláé láéláé, gbogbo yín pátápátá, gbogbo yín, àtúbọ̀tán yín ò ní da alágbára Ọlọ́run. Ẹ wo nǹkan tí Buhari ṣe, ẹ wo nǹkan tó ṣe. Tíyẹn ò bá tiẹ̀ tó wá tó, ẹ wo nǹkan tí Buhari ṣe fún bọ̀bọ̀ ọmọ Benue yìí tó ń pè ní Ghana, tó ń pè ní Guana Ghana. Ẹ wo nǹkan tí Buhari ṣe fún. Èèyàn ń defend àwọn, ó ń defend àwọn èèyàn ẹ̀ pé ẹ má pa wá léèyàn mọ́, ẹ má pa àwọn èèyàn wa mọ́. Buhari organized and lured this guy into a peaceful peace talk. He lured the guy, Ghana. He was lured into a peaceful talk, and after that executed. And the Nigerian military were rejoicing. They were celebrating the death of Ghana. Somebody that was ready for peace talk. Eh? Ẹ wá ń gbàdúrà fún Buhari. Buhari, wàá jọ̀kùn, wàá jèkóló. Mo mọ̀ pé kò jẹ́ kán máa fi kú yọ èèyàn, ṣùgbọ́n èyí tí wọ́n ṣe yìí, ẹni bí ní ẹ Buhari, ẹni bí ní ẹ. Ẹ wo mọ́ ipa Mailafia, deputy governor for Central Bank nígbà yẹn, tóun náà ń pariwo. Ṣé ìṣọmọ Kaduna ni máa yẹn ni àbí kíni? Tóun náà ń pariwo, tó ń pa Buhari. Buhari yanjú ẹ̀ dànù ni. Ẹ wo nǹkan tó ń ṣe fún Nnamdi Kanu. Look at what he did to Nnamdi Kanu, simply because this guy was defending his people.
And he was asking for the emancipation of his people from this metaphorical zoological republic called Nigeria. Eh? What is this offense? What is the offense of Kanu? Ẹ bóyá ṣe ẹ wọ́n kan tó ẹ look at what they did to Kanu, for crying out loud, for crying out loud. Look at what they did to Kanu. Look at what they do to Kanu. People that were agitating for self-actualization and people who are lamenting, who are clamoring, who are shouting that the bloodshed should stop. These are the people that Buhari confronted, abandoned and abandoned the Boko Haram that and allow the Boko Haram to continue their heinous crime. And you said we should continue to pray for Buhari after his death. Tufiakwa. Anybody who prays for Buhari, the injustice perpetrated by Buhari and his crew during his regime, the same injustice shall be visited upon everyone that support Buhari or pray for Buhari. Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Ẹ wo nǹkan tó ṣe fún Nnamdi Kanu. Ẹ wo nǹkan tí Buhari ṣe fún Ọmọyẹlé Sowore. Ẹ wo nǹkan tó, simply because Ọmọyẹlé Sowore is demanding for transparency. Eh? Is demanding for good governance. Is demanding for equal rights. Eh? Nigeria has never been so divided. Never in history. Even during the Civil War. During the Civil War. But during the Buhari regime, Igbo, Yoruba, Hausa, Igbo, and all of them, everybody wants to go his way. Eh? And you said we should prepare for him. If you are later, they'll be talking about Second Niger Bridge, Second Niger Bridge under my foot. Eh? Ẹ wo nǹkan tí Buhari ṣe fún, ẹ wo nǹkan tó ṣe fún Olóyè Sunday Igboho. Simply because Olóyè Sunday Igboho was saying that Fulani should stop killing his people. Look at how Fulani were killing us. We can't go to farm. A lè lọ sóko, olóko ò lè lóko, olódò ò lè lódò. Even it affect me. It affect me. Olóko ò lè lóko, olódò ò lè lódò. Torí àwọn kinsmen yẹn. Ìtàn bá ẹni tán bá pa àpagbé ni Fúlàní á pààyàn báyìí. Àwọn vigilante wọn á mú. Àwọn ará ìlú á mú Fúlàní. Wọ́n á dẹ̀ fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ibi tó máa parí sí nìyẹn, ànígbà ọ̀kan mọ́. Ẹ ò bọ́n yìí pa Deborah, ẹ ò bọ́n yìí pa ìyá tó ìyá Redeem tó ń wàásù lọ ní Gwagwalada, tó ń wàásù lọ jẹ́jẹ́ tiẹ̀, tó ń ṣe evangelism. Wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ pa wọ́n nítorí pé ó ń ṣe evangelism, pé ó ń ṣe evangelism ní kí náà ń pè wọ́n ló ń ṣe evangelism nígbà Ramadan. Ẹ̀jẹ̀ àwọn yẹn máa sọ̀rọ̀ ní, wọ́n máa bí yín, wọ́n máa bí yín, ẹ̀jẹ̀ wọn máa bí yín. Àti gbogbo ẹni tẹ́ ń support Buhari, àtẹni tẹ́ ń torí pé ẹ fẹ́ dé ipò kan ní Nàìjíríà, tẹ́ ẹ mọ òótọ́, tẹ́ ẹ wá sọ, tẹ́ ẹ wá ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, torí pé ẹ fẹ́ jẹ òdòdó, ẹ wàá lè sọ ọdọ, àtúbọ̀tán yóò ní dáa. Ẹ wo nǹkan tí Buhari ṣe. Ẹ wo nǹkan tó ń ṣe lọ́wọ́. Wọ́n pa àwọn èèyàn lọ́wọ́ lọ rẹpẹtẹ ní St Francis Catholic Church. Àwọn ará Ọ̀wọ̀, wọ́n gbìyànjú, wọ́n mú èyí tí wọ́n sapá wọn pẹ̀lú agbára ìṣẹ̀ṣe tó ń mọ̀. Àwọn Fúlàní yẹn, wọ́n rí wọn mú. Bẹ́ẹ̀ ni pé wá láti Àbújá pé kàn fún wọn lẹ̀. Bó ṣe lọ nìyẹn. Over 60 people massacred in a broad daylight tó ń wà ní ilé Ọlọ́run, tó ti ń gbàdúrà, tó ń jọ́sìn, wọ́n pa wọ́n dànù. Where is the justice? Where is the justice? Where is the justice? Ẹ wá ní kàn máa gbà Buhari, wàá jọkùn, wàá jẹ kòló, òní bá wọn ṣan tó dáa jẹ. Ẹni bí ni àtàwọn tó tún support ẹ náà, gbogbo ibi tó ti ṣe sáwọn èèyàn pátápátá, ó máa bọ́ sórí àwọn tó ń support ẹ àtàwọn tó ń gbàdúrà fún ẹ láti ṣe Èdùmàrè. Ẹ wo nǹkan tó ń ṣe f'Olóyè Sunday Igboho, torí pé èèyàn sọ pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Wọ́n lọ lé Olóyè Sunday Igboho bẹ́ẹ̀ ni pé wọ́n kó gbogbo artillery lọ, bẹ́ẹ̀ ni pé Sambisa Forest náà ń lọ. Olórí ibú wọn, àwọn Boko Haram wà Sambisa, wọn ò lè mú wọn. Àwọn tí wọ́n bá tí wọ́n gbébọn, tí wọ́n dà lóru náà máa lè dí mọ́. Ẹ wò bọ́n ṣe pa Àdògán. Wọ́n mú Àdògán, wọ́n mú Àdògán, wọ́n pa Àdògán dànù. Ẹ wọ́n pa Àdògán dànù. Wọ́n mú àfà ẹni ẹlẹ́ni tó ń gbàdúrà jẹ́jẹ́, wọ́n mú wọn pàdánù. Wọ́n wá wọ́ wọn lẹ̀, arẹ́jẹ̀ yẹn nílẹ̀ ńlẹ̀ báyìí, ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ Àdògán, ẹ̀jẹ̀ àfà, wọ́n wá wọ́ ńlẹ̀ lẹ́lẹ́lẹ̀. Àmọ́ ibi tí wọ́n gbòkú wọn lọ, àmọ́ ibi tí wọ́n gbòkú wọn lọ. Wọ́n wá sọ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n sọ wọ́n di wọ́n sọ àwọn ọmọ ọlọ́mọ di aláìní bàbá, wọ́n sọ àwọn ìyàwó wọn di opó. Ẹ wá ní kó máa gbàdúrà fún ẹni bí lẹ́yìn tẹ́ bá ń gbàdúrà fún Buhari.
Buhari ò ní rọrùn wọ̀, iná ló máa lọ tààràtà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ wò bóyá fẹ́ ruin life. Look at how he planned to ruin the life of Olóyè Sunday Igboho, because this man is supporting his people and is demanding for justice, and he said the heinous killing, the incessant killing of the innocent people, innocent civilians should stop. Eh? The federal government is unable to provide adequate security for the people, and people are ready to defend themselves with any medium, any medium. God will not blame anybody if he decide to use charms to defend himself. Let me tell you, God will not blame anybody. He will blame the government, the politicians. Ẹ̀yin politicians yẹn bí wà lórí yín. Eh? Israel is using weapons to defend itself, sophisticated weapons. Saudi Arabia, they are using American security outfit to defend Kaaba. Eh? Ẹ̀yin ẹ̀ máa sọ pé ká máa gbàdúrà, ká máa gbàdúrà, ẹ̀ tí wàá ní defend wa. Ọlọ́run á bí gbogbo yín, Ọlọ́run á bí gbogbo yín. Ẹ wò bọ́n ṣe ṣe, ẹ wò bọ́n ṣe ṣe fún Olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nípa ikú tó pa Àdògán àti àfà, gbogbo yín pápátá, ikú òjijì lẹ máa kú lágbára Ọlọ́run. Ọlọ́run á gbẹ̀san lára yín. À ní fọmọ yín ṣépè, torí ọmọ yín lè yí padà, torí ẹ̀yin lẹ fúnra yín lẹ máa fọ ara yín gbé, lẹ máa fọ orí ara yín gbé èpè, ègún, ègún, ègún àwọn ìwà burúkú tẹ́ ṣe. Ẹ̀yin fúnra yín lẹ máa forí ara yín gbé lẹ́yìn politician rádaràda yìí. Ẹ̀yin olè, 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 olè aláìní tìjú yìí. Wọ́n á dàgbádà bolẹ̀ ẹ́, wọ́n á dàgbádà bolẹ̀, wọ́n á da ọgbẹ̀ bolẹ̀ ẹ́. Ẹ wo bọ́n yẹn ṣe Olóyè Sunday Igboho. Ẹ wo itú tán pa nílé Olóyè Sunday Igboho ẹ́. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tán ká wọ́n bẹ̀, Lady K, gbogbo wọn àtàwọn ọkùnrin yẹn, Lady K o, gbogbo wọn, wọ́n ṣá wọn má tì wọ́n lé. They deprive them of their fundamental human rights. There's freedom of expression, freedom of association, freedom of expression of thought, freedom of religion. Nigeria is a secular country. Nigeria is not an Islamic country. Nigeria is not a Christian. Nigeria is not Israeli country. We were not made from Saudi Arabia. Neither were we made in United Kingdom. We were made in Africa. We are Africans. We are Africans. We are Africans. Bomboclaat. Ọlọ́run máa bà tí gbogbo yín jẹ́ ni. Gbogbo ẹ̀yin burúkú tẹ, ẹ̀yin olóṣèlú burúkú yìí, Ọlọ́run máa bà tí yín jẹ́ ni. Ọlọ́run máa bà tí yín jẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú tó pa àdúgbò, gbogbo ẹ̀yin àtẹ̀yin dídé tí ẹsẹ̀, gbogbo yín pátá àti Buhari ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀rí pọ́lọ́, ẹ̀rí pọ́lọ́ ń move gan ní Nàìjíríà. I've said it. Mo ní Ọlọ́run ló ń move, Ọlọ́run ló ń la Nàìjíríà lọ. I've said it before. I said God is passing through Nigeria. Kétékété lẹ rí, kàtàkàtà ń bọ̀ lọ́nà bàbá késekése. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ láti June sí July, ẹ̀rí bó ṣe lọ. Ó dáa. Gbogbo ẹni tẹ́ lọ́wọ́ kẹpa Nàìjíríà, Abdulsalam, ìwọ náà máa múra. Babangida máa múra. Gbogbo yín pátá, gbogbo yín pátá. Ṣe bẹ́ẹ̀ ni bọ́lá ṣe ń jà? I said this year is the year of vindication. Ẹ wo bàbá Olúbàdàn tuntun, ẹ Adéwọ̀lú Ládọjà. Bàbá, ẹ̀rí bí bàbá ṣe bó ṣe fẹ́ bọ́ sípò kìnìpá. Ẹ wo gbogbo àwọn tó ṣe bí àdúrà tí mo gbà níjẹta àbí ìjẹrin wo nìyẹn, níjẹrin àbíjẹ́ òní, pé gbogbo ẹ̀yin tẹ̀ ń da, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ká délé ibi ògo, tẹ́ fẹ́ ká délé ilẹ̀ lọ, ilẹ̀ lérí, Ọlọ́run máa bá wa mú yín kúrò lọ́nà ni lágbára Ọlọ́run. A máa gba Yorùbá nation yẹn. The year is a year of vindication. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣèbẹ́ bọ́lá ṣe ń jà fún yàn. Ẹ má worry, ẹ wò bọ́lá ṣe ń jà. Gbogbo ẹ̀yin tẹ́ bà Nàìjíríà jẹ́, àtẹ̀yin tẹ́ ń torí ẹ fẹ́ dépò kan, tẹ́ wàá sòótọ́, tẹ́ ń ṣe yamayama, Ọlọ́run máa bí yín, Ọlọ́run máa bí yín, Ọlọ́run máa bí yín. Àti ìwọ àfáà tó ń fi Àdògán ṣe yẹ̀yẹ́, ìwọ àfáà, kí lórúkọ àfáà wèrè iná, àfáà tó ń fi Àdògán ṣe yẹ̀yẹ́, tó ń sọ pé ẹ wọ́n ní wọ́n Àdògán ẹ ẹ ẹ wọ́n ní 42 bullet náà yìí fún kòrán, wọ́n bá fọ́ rógùn mọ́ lórí, ló bá kú. Àdògán kú, orógùn kú, ìkòkò kàsá lọ. Olóyè Sunday Igboho ló fi ṣeré yẹn. Lágbára Ọlọ́run, wọ́n ṣe pa Àdògán yẹn, gbogbo nǹkan, ìdààmú, ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí Àdògán àtàwọn family ẹ̀, àti tó ṣẹlẹ̀ sí àfọ àtàwọn panilé Olóyè Sunday Igboho àtàwọn family ẹ̀, àti tó ṣẹlẹ̀ sí àwọn olólùfẹ́ Sunday Igboho àti Sunday Igboho, gbogbo ìbànújẹ́ tó ṣẹlẹ̀ yẹn, ó máa ṣẹlẹ̀ sí wàhálà tó ń fi àwọn people ìṣe ẹ̀yẹ. Ẹ̀yin alákatakítí wèrè yìí, ẹ̀sìn mọ́lẹ̀ òfò burúkú yìí, ẹ̀yin wèrè burúkú yìí, àwọn náà ló ń disturb Yorùbá nation. Àwọn náà ni, àwọn náà ló ń condemn Yorùbá nation. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ní ikú Àdògán àti wàhálà tó ń fi Àdògán ṣe ẹ̀yẹ, tó ń fi ṣe wáàsí, tó rọ́rọ̀ míì ṣe, tẹ́ bá fẹ́ ṣe wáàsí yín lórí mímbàrí yín, Ẹ ní mú Kùránì yín kẹ́ fi ṣe wáàsí ìsẹ́dà, ká mú Bíbélì, tàbí kẹ́ mú àwọn tó ń ṣẹ̀sìn wọn jẹ́jẹ́, tàbí kẹ́ mú ẹni ẹlẹ́ni tó wà nínú ìrònú nínú kíní kẹ́ máa fi ṣe wáàsí. Ọlọ́run á bí yín, àtúbọ̀tán yóò ní da lágbára Ọlọ́run. Àtúbọ̀tán yóò ní da, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Àtúbọ̀tán yóò ní da. Ẹ̀yin èèyàn burúkú wọ̀nyí, àtúbọ̀tán yín kò ní da lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú kó Àdògán, tẹ́ ẹ pa Àdògán àti wá àti Buhari, àtúbọ̀tán yóò ní da. Buhari ò ní sùn rí lọ́run, inú náà ló máa wọ̀ lágbára Ọlọ́run, inú àìlérú ló máa wọ̀. Àti wọ àfáà tó ń fi Àdògán àti kíní ṣe ẹ̀yẹ, ìwọ àfáà tó ń fi Àdògán yẹn ṣe ẹ̀yẹ, tó ń fi Àdògán ṣe ẹ̀yẹ, àti àfáà tó ń pa nílé olóyè Sunday Igboho, àti Sunday Igboho tó ń fi Sunday Igboho ṣe ẹ̀yẹ, ìwọ tó ń fi Sunday Igboho ṣe ẹ̀yẹ ẹ, let me tell you, lágbára Ọlọ́run, àtúbọ̀tán ìwọ àfáà yẹn ò ní da. Àtúbọ̀tán ìwọ àfáà yẹn ò ní da. Tó bá kú re, ò ní sùn re lágbára Ọlọ́run. Wàá jẹ̀yà ẹ̀, ò ní gbádùn, ìdààmú ló máa lò títí tó máa fi jáde láyé. Ìwọ àfáà burúkú tó ń bú, tó ń sọ̀rọ̀ òdì sádògán, ní tí ẹlẹ́kún fi ń ṣe, tí olóko fi ń ṣẹkún sun, òun ni àparò fi ń ṣẹ̀rìnrín. Àtúbọ̀tán yín ò ní da lágbára Ọlọ́run. Ìwọ àfáà burúkú, àfáà wèrè alákatakítí tó ń fi Àdògán àti olóyè Sunday Igboho àti àfáà tó ń pa níbẹ̀ yẹn tó ń fi wọn ṣe ẹ̀yẹ, àtúbọ̀tán yín ò ní da. Ìwọ náà máa kéré burúkú, ìjàmbá máa ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run. Ẹ ní sóríire, ẹ̀yin wèrè wọ̀nyí.